Sọ pé tí mo bá débi, tí n bá dé àdírẹ́sì tó fún mi, màá rí Ṣìkẹ́mi bẹ́ẹ̀.
Ẹ máa rí wọn. Wọ́n fẹ́ ìwọ̀n débẹ̀.
Ó ṣé gan. Ó ṣé gan.
Ẹ̀rọ mo rí pé ẹ ti ṣe wàhálà gan lórí àti Ṣìkẹ́mi, lórí gbogbo akitiyan yín lórí wọn. Òun ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe yìí fún yín.
Sí wàhálà. Ah, Bọ́lájí.
Orúkọ ẹni tó lọ ń bá bẹ̀ yẹn.
Ó ṣé gan. Ọlọ́run á tún ti máa ṣe.
Ṣe sùúrù.
Kò sí problem. Ó ṣé gan.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes sir. Ẹ jọ̀ọ́, Mr. Bọ́lájí ni mo béèrè.
Bọ́lájí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá rí Bọ́lájí yẹn, ṣe dààmú ṣá?
Ah, rárá, torí mi ò rí wọn rí, but wọ́n sọ fún mi pé ibí ni wọ́n ń gbé ni mo ṣe ní kí wọ́n check wọn.
Anyway, èmi ni Bọ́lájí.
Ah! Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ọlọ́run mú ah ó ń ṣèyàn rẹ o. Ó ń ṣèyàn rẹ rárá, tó bá ń wéyàn rẹ má jáde síta. Ìwọ ló gbé ìyàwó mi pamọ́ sínú ilé. Ìwọ ló gbé Ṣìkẹ́mi pamọ́ tí mò ń wá kiri. Ó ajá kan mọ́, ó dẹ̀ tọ́jú ẹ̀ sínú ilé lọ́mọ tí mo jíṣẹ́ jìyà lórí ẹ̀. Ah! Ó burú o. Ṣìkẹ́mi, ó dẹ̀ mú Ṣìkẹ́mi, ó dẹ̀ tọ́jú ẹ̀ sínú ilé.
Hey, young man, will you shut up? Gbẹ́nu ẹ dákẹ́. Ah, ibi ló ti jáwá tó lókun lọ́rùn. Kí ni mí nìyẹn? Àdúgbò wo ló rò pé wà tó bẹ̀rẹ̀ sí lanu òṣì tó ń padé tó ń pariwo?
Ah! Ó ṣe sọ náà lórí. Ọsọ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ṣìkẹ́mi, ìwọ, ó lè wá jókòó tí ọkùnrin ọlọ́kùnrin ní ilé níbà.
Kí ló dé? Kí ló ń wá bí bá? Kí ló ń wá bí?
Kí ni wá bí? Orí ọ̀pẹ fọ́rọ̀ tó sọ yẹn. Orí ẹ̀ ti dàrú. Sórí mo ti dún mi sí orí à ilé.
Níbo? Ṣé mi sọ fún ẹ pé mi ò ṣe mọ́ ni? I'm done with you.
Ó ṣe kí ni mọ́? Ó ṣe kí ni mọ́? Ó tó bẹ́ẹ̀. Wàláì mẹ́ta lẹ́ ò tó bẹ́ẹ̀. Ó ṣe kí ni mọ́? Lẹ́yìn gbogbo nǹkan tí mo lọ ní ẹ lórí, ó ṣe.
Sọ̀rọ̀ Hey, young man, padà sẹ́yìn jáde. Kí ló ń ṣe ẹ́? Ká ṣe gbà pé làákàyè ò tí ì mọ bó ṣe ń tọ́jú obìnrin, orí ò tí ì pé débẹ̀. Ó dá mi lójú pé ìyá kan ló bí ẹ, obìnrin dẹ̀ ni. Ṣé kò yẹ kí wọ́n kọ́ ẹ bó ṣe ń treat obìnrin ni?
Ọmọkùnrin yóò mọ̀ mí. Mo burú o. Mo burú tí inú bá dẹ̀ ń bí mi, tí bá ń bínú mo máa ṣe rubbish. Mo máa ṣe rubbish.
Tó bá bínú lórí ìbínú ẹ, tó bá ṣe rubbish, máa fún ẹ rubbish. Máa rubbish ẹ dànù. Àbórí yóò pé ni. Kí ló ń ṣe ẹ́? Ibo ló ti jáwọ́ tó lókun lọ́rùn? Ah, máa sọ ẹ mọ́lẹ̀ bí ẹran ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀. Please get out of my house.
Jáde.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ wàhálà.
Ó jẹ́ ètè jáde ń sìn.
Tí Ṣìkẹ́mi ò bá tẹ̀lé mi, mi ò lọ sẹ́niwẹ̀. Ó yá bí mo ṣe wú ẹ̀yẹn. Ilé.
Wá sọ.
Get out from here! Are you mad? Idiot. Kò wá bí òun sọ̀rọ̀ sí. Kókó kó sí kò mi. You better get out and get out of this place. Idiot. No, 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 fine, fine. Kí ló ṣe? Ah! Young man! Quiet!
Park.
Ẹ kálẹ́ o.
Ẹ kú iṣẹ́.
Jọ ẹ jọ, ṣé mo lè rí àwọn papers?
Oh, okay. All right.
Ẹ wo, ẹ jọ, ẹ bá mi ṣí boot yín.
Ah, officer. Ṣé ẹ mọ̀ mí ni?
Ẹ actually, mímọ̀ yín ò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ tiwa. Iṣẹ́ tiwa làwa ń ṣe. And we are doing this for your own protection.
Ah, àdúgbò yìí ni mò ń gbé.
Ẹ ẹnu estate wa ń bí báyìí.
Oh yes. Estate ni mò ń gbé, àdúgbò yìí ni mò ń gbé now.
Mi ò dé wá mọ̀ yín o.
Ẹ mójú yìí. Ah.
All right, with your papers, ó dà pé ẹ jẹ́ kí n máa lọ. A máa mọ ráńgbà mi máa rí yín. Ṣé ti gbọ́?
Ah, ẹ àdúgbò yìí ni. Yeah. All right, ẹ kú iṣẹ́.
All right, have a nice day.
Yeah.
Ẹ̀gbọ́n mi ni Aunty Ṣayọ̀.
Oh.
And this is Fọlá. Ọmọkùnrin tó lọ fi ṣe gàrí tíra mi lánàá ni.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ìgbà tẹ́ bá rìn báyìí, ẹ̀ ní rìn lọ́dọ̀ tó bá ń pọ̀ ní.
Àmín, àmín, àmín. Tífẹ́ lórúkọ mi.
Ẹ ṣé gan ni, uncle. Ọlọ́run á jẹ́ ká túbọ̀ rere bára wa ṣe.
Àmín.
Àmín, àmín, àmín. Olúwa ní ká dúpẹ́ fún.
Inú wa dẹ̀ dùn láti mọ̀ yín.
Yes, and you're not looking bad.
Oh, you're looking good yourself.
Thank you.
Ẹ̀yin Ṣìkẹ́mi, ṣé o ti ṣe wọ́n lálejò?
Ma? Ah, ó lóun ò fẹ́ kankan.
Kí ló dé, ẹ ń bínú ni?
Ah, mo ti wá okay for now.
Ẹ àmọ́ o, jẹ́ korúkọ rú ẹ o, kò ṣìkẹ́ àlejò tó wá ẹ wá o.
Mo ti gbọ́.
À á tún padà wá wò yín.
All right.
Ó dàbọ̀.
Ó dáa.
Ẹ kú ìjókòó.
Mm-hmm. Oh, lovely family, you
Thank you.
Yeah, Ṣìkẹ́mi, mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ, kí gangan ló ṣe lánàá yẹn? Because mood tí mo bá lánàá yẹn mi lè máa bá ẹ rojọ́ púpọ̀ and all that. Kí gangan ló ṣẹlẹ̀? Ibi tí mo ti rìn yẹn, kí ló ń ṣe bẹ́ẹ̀? Báwo ló ṣe débẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Kọ́lọ̀ má má jẹ́ ká rin àrìn fẹsẹ̀ sí ni o.
Àmín.
Mọ́tò ìlérò ni mo rò pé mo wọ̀. Bàdẹ̀ ṣe rìn sọ́ọ̀kan báyìí bá ṣe rí hold up nìyẹn o. Bí driver ṣe sọ pé òun fẹ́ lọ gbá kọ̀rọ̀ sódà lè tètè débi tá à ń lọ.
Wow.
Àṣé àwọn tó máa ń gbé èèyàn lọ ṣògùn owó ni. Táyé dénú gbó báyìí, wọ́n ṣe já gbogbo wálẹ̀ nìyẹn. Nǹkan tójú mi rí. Ah, mo fọkàn kan sáré lọ ni o. Mo ṣáà mọ̀ pé ibi tó bá bá ṣáà máa já sí, kó ṣáà já síbẹ̀.
Wow. Yẹ ga o. Kọ́lọ̀ máa ṣọ́ wa o. Àwọn tí ẹjọ́ àwọn mọ́tò nǹkan, bó làwọn yẹn wà?
Ah, àwọn yẹn mi ò máa tiẹ̀ rí wọn. Ìgbà tí màá fi dé junction ni mo ṣe mọ̀ wípé mi nìkan ni mò ń sáré. Mo rò pé àwọn èèyàn wà lẹ́yìn mi.
Wow. Ọlọ́run jẹ́ ká rìn fẹsẹ̀ sí.
Àmín o, àmín o. Thank you very much. God bless you. Ṣé kí n bẹ get soft drink?
Ah, mo mọ ìwà okay for now.
Omi ńkọ́? Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ get omi.
Ẹ̀yin méjèèjì ni mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ní tí ọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni. Wọ́n ní àpọ́nlé ò dẹ̀ sí fọ́ba tí ò lólórí. Kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé yìí?
Ṣìkẹ́, wọ́n bá ẹ.
Ah, kí ni tèmi? Ṣé báwa méjèèjì lọ́jọ́ ń bá sọ̀rọ̀? Mi ò dẹ̀ rántí ẹ̀.
Ó rà pé ọ̀rọ̀ mi ò yé yín o. Àmọ́ o, mo bẹ̀ yín ni o. Ẹ má sọ mí lẹ́nu o. Torí tó bá pẹ́ tó yá ń sìn, wọ́n á ní ẹ kò fẹ́ káwọn àbúrò ẹ̀ lọ́kọ ló ṣe dé wọn mọ́lé.
Ẹ wò àǹtí mi, kò ń ṣe wípé Nǹkan tẹ́ ń sọ òye wa, àbá ń fi yín ṣeré. Àwa náà máa ń rò ó, kò sẹ́ni tí máa ń dà láwò. Ṣùgbọ́n ìgbà tí ò bá sí nǹkan kan, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ẹ wo àwọn ọkùnrin ayé ìsìn, ẹlẹ́tàn ló pọ̀ jù nínú wọn. Ẹni tán kàn máa lò nílòkulò tán máa gbé tìṣẹ́gbẹ́ kan náà wá. Èmi bí mo dẹ̀ ṣe wà, mi ò lára àyà, mi ò lára tí mo lè fi ṣòfò. Nítorí ẹ̀ mo ṣe rọra dúró sórí ọwọ́ mi.
Ìgbà tọ́lọ́run bá máa pèsè ọkọ fún mi, mi ìwà mi kánjú.
Ewo tó lójú lọ̀rọ̀ títí ẹ̀, ó pẹ́ bóyá ó máa tú ni. Tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, àdúrà nìyẹn máa ń gbà. Mo mọ̀ pé tíyàn bá takú tọlọ́run, á dá ìrànlọ́wọ́ ọjọ́ kan. Àǹtí, ẹ̀yin kọ́ o?
Ẹ jẹ́ máa wè mí tèmi.
Ah, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò kàn ẹ́.
Ah, ó lè má kàn, ẹ mọ̀ pàdúrà tí ẹ ti gbà.
Àdúrà wo ló gbà nú àdúrà ẹ̀? Alábòsí.
Wo, ṣò fẹ́ gbọ́? Tí ọkùnrin bá ń léèyàn ń sìn, tán láwọn fẹ́ fẹ́, àwọn fẹ́ fẹ́, àwọn fẹ́ fẹ́, tó ò dá wọn lóhùn, bó pẹ́ bóyá ìwọ ló máa bẹ̀rẹ̀ sí í sọ pé ó fẹ́ fẹ́ wọn.
Ah, Ọlọ́run má jẹ́ kí èmi wá ọkùnrin o. Kàkà bẹ́ẹ̀ máa yá mọ̀ jókòó ara mi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mò ń bọ̀.
Ah, ah. Òun wò mìíràn ni.
Ọ̀, kí ni mo fẹ́ sọ? Òṣìṣẹ́ tí ò tí ì là lèmi náà, mi ò lẹ́nu àti bọ́ọ̀lẹ̀. Ẹ wo àǹtí mi, ẹ fura yín lọ́kàn balẹ̀. Ṣé rí àwọn ọkùnrin ayé ìsìn gan, wọn ò gbádùn. Wèrè ló kún àárín wọn. Asínwín àti wèrè òun ló kún àárín wọn, wọn ò wá òkè rárá àti rárá.
Ẹ máa gbà mí lọ́wọ́ àwọn ọmọdé yìí. Àwọn ọkùnrin yìí tá à ń pariwo pé wọn ò gbádùn, wọn ò gbádùn, wọ́n wá important láyé wa.
Ah, ibẹ̀ náà ti wà important. Wàláì wọn ò wà important. Sí èmi o, wọn ò wà important rárá àti rárá. Nǹkan tó wà important lára wọn kò ju kékeré báyìí lọ àǹtí mi. Tó bá jẹ́ pé possible ni kéèyàn rí kinní yẹn mú, kéèyàn ti wèrè sí kànáà, ó pè mí.
Ó ṣàṣì wúlò fún wa, ó ṣì wúlò o.
Òyìnbó ti sáyé dẹ̀rọ̀ àǹtí mi. Ah, báyìí wà yìí, ah, wọ́n ní replacement.
Ìdí nìkan tá a ṣe ń fẹ́ wọn náà nìyẹn, ẹyọ kan péré tó wúlò lára wọn yẹn náà ni.
Ẹ wọ́n ní replacement tó tún better tiwọn. Tó bá possible àǹtí mi, mo máa ní ọkùnrin láyé tí mo wà.
Ah!
Ah, Ọlọ́run, máa single for life.
Ẹ má má báyé jẹ́.
Máa single for life.
Ó dáa.
What's up?
Hey baby.
Kí ló tó ṣe wọlé?
Mo kàn fẹ́ pínlẹ̀ ti ṣùnú yàrá ẹ̀. Meanwhile, mo kàn fẹ́ drop nǹkan tí mo get fún ẹ. Because I had a rush home.
Thank you very much.
You're welcome.
Ṣé èmi náà ni mo nìyẹn?
Ah, irọ́ tí ẹ kọ́, tí ẹni mo gbé fún ẹ yẹn. Ọmọ mi ló lélẹ̀.
Ọmọ ẹ̀. Ṣé o ti bímọ ni?
Ah, yes. Ṣé mi ò sọ̀rọ̀ ẹ fún ẹ rí ni?
No.
Oh, very lovely girl. Tó bá mi tẹ̀ wá láìkẹ́.
That means o ti marry, o dẹ̀ níyàwó nílé.
Ah, mi ò tí ì marry torí mi àti ìyá ẹ̀ ò fẹ́ra wa. Ọmọ nìkan ni mo kàn gbà.
Okay. Thank you for the food.
Oh, you're welcome there.
Good night. Bye bye.
Wọlé kí n rí ẹ.
Ah, ó relax mọ́ ni.
Tí òun náà sùn yàrá.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ̀gbọ́n kan.
Ẹ̀gbọ́n máa ti jáde lọ́n tí wọ́n ń sìn. Ó lè tọ́tù la kan tó padà wálé bẹ́ẹ̀. Ó mọ̀ pé ẹ̀gbọ́n tiwọn ìgboro ni wọ́n.
Àwọn ọmọ ẹ̀gbọ́n yẹn ń dọ́là rẹ̀ ara ń tiwọn. Ah, Ṣẹ́gun. Ṣẹ́gun. Ṣé kò ń ṣe ọtí tó gbé jáde kí n tó wọlé lọ sùn nílé? Ah, ló ti mú tọ́ yìí.
Sórí kìíní tó ń wọlé, èmi ò gbọ́dọ̀ má mú. Tí mi ò bá mú, wàhálà ni.
Dry gin ló ti mú tọ́ báyìí. Ṣẹ́gun. Sórí gbogbo mo mọ tí mo mọ tí ó tún kì í pa mí yẹn, ibì kan ló fàbọ̀ sí o. Ẹ́ o gbé ọtí sínsìn, o rẹ̀ tí mú tán.
Wọ́n máa ń sọ pé kòkàn ló máa pààyàn. Àti pé ṣé wọ́n gbàdúrà kí n gbàgbé tí mo gbà wá lọ ni? Tẹ́lẹ̀ bá pa mí kò lè wọ̀ náà.
Jẹ́ kí n rán ẹ létí o. Tó bá di pógun pé ẹ kidney lọ, liver lọ, kíní kan lọ, mi ì ní dá sí o. Mi ní sẹ́ni bí sísáwọn ẹ̀kọ́ dá ₦1 fún ẹ o. Ṣọ́ ara ẹ o. Kárí, wo wàhálà tẹ̀tẹ̀ nìyẹn torí tá a bá wí sìn ò ní gbọ́. Mo máa ní problem kan.
Kí tún ni?
Ọ̀rọ̀ ọmọ Ṣìkẹ́mi yìí ó ń fún mi concern.
Tí n bá sùn, mi kì í rọrùn sùn. Tí n bá dijú, bí pé mo rí ọmọ yẹn wájú mi ni. Ó yà pé feelings tí mo ní fọmọ yẹn lójúmọ́ ló ń strong sí.
Ẹ kò lè má rí bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé táwa bá sọ̀rọ̀ ń sìn, wàá fọ̀rọ̀ tiwa wọ́rọ̀ lọ tì ní. Bóyá ọmọ ẹ̀gbọ́n tí ń expect kò kọnu sóun látọjọ́ tó dẹ̀ ṣe. Tó bá dẹ̀ tètè ṣe fún bóyá ó máa padà gbé ẹ sípè last ni. Kó má tiẹ̀ wá jẹ́ páwọn tí ò wá tó nǹkan kan ló máa padà máa lọ bá sọ̀rọ̀ lẹ́yìn.
Kò yẹ. Ó dà pé mo rọ ọmọ tọmọ yẹn jẹ. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ nǹkan létò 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 ni. Bó ṣe wà yẹn sìn yìí, ó dà pé bóyá ọwọ́ tó fi mí sí ọwọ́ rẹ ni. Tí wọ́n lọ náwó love lọ sí, ó lè lọ wọ́ mi, ó lè lọ bínú. And mi ìfẹ́ kankan ṣẹlẹ̀ sí friendship àárín mi àti ẹ̀.
Sọrí tó bá jẹ́ pé irú èmi ni, tí bá ti lè dá ilé ìjẹ láàárọ̀ tí tó jáde ní lọ́ba, kò sí irú tó lè jẹ́ tí bá bá sọ máa gbà ní. Irú ẹgbẹ́ ajálajá ń wọ́tọ̀ kò lè má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tèmi kan máa sọ fún un, tó bá ti sọ fún un, tó bá sọ wàá mọ̀. Kó sí dandan kó sọ òyìnbó, jẹ́ kó yẹ sọ Yorùbá ẹnu ẹ̀.
Guy, don't kill yourself o. Wo o lè rí six packs. Tó bá rí páàkì méjì, bóyá páàkì búrẹ́dì lórí.
Olúwa ti kẹ́.
Hey, sexy. What? Ah, Bones.
No, okay.
Ẹ ṣẹlẹ̀.
Fine.
Looking sweet.
Thank you. I'm not bad too.
Oh, ṣe jàre.
Kí ló wá ṣe ń bì báyìí?
Oh, mo wá kí stupid boy tó fẹ́ para ẹ̀ yìí mà ní.
Ah, good afternoon.
Ah, má kí ju o.
Ah, kí ló dé?
Ah, ó fẹ́ para ẹ̀ ni. Àbúrò tó ń wá ẹ mọ́yà. Bó ṣe wà yẹn, ó wá six packs. Èmi dẹ̀ mọ̀ pé kò lè rí sáṣẹ́ẹ̀tì méjì débi pack. Tó bá rí là ń bẹ̀, báírò ló fi kọ́.
Ah ah, kí ló wá lè tó yẹn?
Ah, eléyìí, ó máa parí ẹ̀bà bóòlù méjì.
Ah ah.
Ó lè jẹ ẹran pálí kan tán.
Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn?
Ah, ó láìkẹ́ ẹran bí wèrè. Kò wá tó fi mọ́ bẹ́ẹ̀. A tún mọ tí a mú bí a mú anything. Ó dẹ̀ ń jí.
Ìyẹn ti wá pọ̀ jù. Kí ló wá dé?
Ó lè Ṣẹ́gun Ṣókótí. Wàhálà tiẹ̀ nìyẹn. Wàhálà tèmi àtẹ̀lélẹ̀. Now,
Kí ló ṣẹlẹ̀?
irọ́ irun ẹ̀yìn ni mo láìkẹ́ dọ́.
Thank you.
Mo kàn fẹ́ bójú ẹ̀ mọ́lẹ̀ ni. Yeah.
Thank you.
And you see, mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan fún ẹ. But I believe pé ibi tí wọ́n bá ti ń ṣeré, èèyàn lè máa chip in àwọn òótọ́ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀. And okay. Ẹ̀rù bà mí o.
Mo kàn ń wò pé kí ló ń ṣe ẹ́ tó ń pause, tó ń play, tó ń pause, tó ń play.
Ẹ̀rù bà mí. Cause nǹkan tí no, kò ń ṣe nǹkan tó serious náà.
Jọ̀ọ́.
Listen, mo mọ nǹkan tí mi fẹ́ sọ. As a matter of fact, mo mọ ibi tó máa já sí. Cause mo ti lálàá ẹ̀, mo sùn, mo lálàá ẹ̀, mo dẹ̀ mọ nǹkan tó máa fún mi as a response. Yes. Now, let me go straight to the point. And ṣó mọ̀ pé èmi àti ẹ̀ àti ń bọ̀rọ̀ àbọ̀ sí yín tó bí ọjọ́ mẹ́ta kan. And I think ó yẹ ká take it to the next level. Mo mọ̀ wá ẹ, mo mọ̀ nǹkan tó fẹ́, mo dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe.
Yeah.
And mo mọ̀ time tó máa ń close mi iṣẹ́, mo mọ̀ oúnjẹ tó like, mo mọ̀ ìgbà tó máa ń sùn, ìgbà tó máa ń jí. Èmi kàn feel pé kò ní sí nǹkan tó burú ńbẹ̀ tí àwọn òbí mi bá mọ àwọn òbí ẹ̀, táwọn èèyàn mọ àwọn èèyàn mi, táwọn èèyàn náà di àwọn èèyàn mi, táwọn èèyàn mi náà di àwọn èèyàn ẹ̀. Ìwọ náà kàn imagine ẹ̀. Hmm? Kàn imagine ẹ̀ walking down the altar, me holding hands and taking you straight to the.
No, please don't go there. I don't like it when you talk about those stuff.
You see, bóyá you understand me. You see, ma get me wrong. Nǹkan tí mò ń sọ, ó simple. I love you. And I want you to marry.
Please stop. I don't like it. Mo ní mo ò fẹ́ máa gbọ́ rubbish tó ń sọ yẹn mọ́.
Fine. Mo mọ̀ nǹkan tó ń bí ẹnu torí pé mo jump sí marriage. Okay, fine. Okay. Let's start a relationship.
Kí ló dé náà? Kí ni gbogbo rubbish yìí náà? Kí ló máa ń ṣe èèyàn ọkùnrin náà tó jẹ́ pé tẹ bá ti rí little opportunity báyìí, ẹ máa sáré misuse ẹ̀ ní? Kí ló tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ gan?
Má get it personal. See, mi ò mean any harm. Nǹkan tí mo sọ ni pé mo kàn fẹ́ fi bí mo ṣe feel towards you.
Kí ni rubbish tó ń sọ? Kí ló kàn mí pẹ̀lú rubbish tó ń sọ? Èmi ò máa ráyè gbogbo rubbish yìí o. Ó kàn ń bá mi sọ rubbish.
Ṣìkẹ́mi.
Wọ́n sì lọ.
I'm sorry. Ṣìkẹ́mi, báwo ni?
Káàárọ̀.
Káàárọ̀. Mo wà worried. Mo ti ń pè ẹ́ látàlẹ́ àná, ó rìn gògbè. Kí ló ṣẹlẹ̀?
Ṣé torí ẹ̀ ló ṣe wá jí wá bíbá yìí láàárọ̀ kùtùkùtù? What time now?
Kò ń ṣe pé mo jí wá náà. Aago 8 ti kọjá. Ṣìkẹ́mi. But mo ti ń pè ẹ́ látàlẹ́ àná, ò gbé call. Mo tún pè ẹ́ láàárọ̀ náà kí tó máa bọ̀, ò gbé call mi.
Èmi ò mọ ìgbà nǹkan tí mi ṣe gbé o.
Wo ọlọ́mọ jẹ́ ká ìlà burú. Kò dáa. Téèyàn bá ń pè wá kàn tí ẹ̀ ń gbé náà.
Ọlọ́run máa má jẹ́ ká rí láburú lóòótọ́. Bọ́ ọmọ kékeré kọ́ ni mí. Mi ò kí ń ṣe ọmọdé, má máa treat mi bí ọmọdé.
Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n bí tífẹ́ èèyàn bá wà, lọ́kàn èèyàn máa ń wà.
Ìfẹ́.
Àkọ́tẹ̀ tó pé kò sí wàhálà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo ni, ṣé ò ń jáde ni?
Mo kàn fẹ́ lọ fún Fọlá nìkan lọ́dọ̀ tó ń tì mí. Jókòó, mò ń bọ̀. Make ara ẹ̀ comfortable.
Mo wà okay sir. Ah, ṣé ẹ ti rí Ṣìkẹ́mi ṣá?
Yes, mo ti rí. Ah, mo ti dé gan. Ọ̀dọ̀ náà ló ń bọ̀.
Ọ̀dọ̀ mi kẹ̀? Ẹni tí ò mọ ibi tí mo wà, báwo ló ṣe máa sọ wípé òun ń bọ̀ lọ́dọ̀ mi? Èmi tó jẹ́ wípé àtàná ni mo ti jáde kúrò nílé, kò dé mọ ibi tí mo lọ.
Òun náà ló ní pé kí n jókòó pé òun bọ̀, pé òun fẹ́ drop kan fún lọ́dọ̀ Bíntù.
Bíntù? Ta ló ń jẹ́ Bíntù?
Ó lọ́rọ̀ ẹ̀ kan pé ó ní kó bóun mú nǹkan wá àbí nǹkan kan.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pè náà.
Hello, Ṣìkẹ́mi. What's up? Kí ló ń ṣẹlẹ̀? Níbo ló wà? Hmm? Ó wà lọ́nà àjà? Ah. Jóná, ṣé o ò mọ̀ wípé ọkùnrin ti fẹ́ ń dúró díẹ̀ nílé ni? Kí ló mí ìpè ta ni? Ọkùnrin ti fẹ́ jókòó sí ibà wọ́n láwọn ń dúró díẹ̀. Wàá rí wọn lọ́jọ́ mi. Okay, so ọ̀nà àjà ló wà báyìí ṣá. All right, no problem, later. Uncle ti fẹ́, ó mà lóun ti wà lọ́nà àjà. Ẹ dúró, ṣé ẹ bá ń bíbà ìgbà tẹ̀ dé láàárọ̀ yìí ní àbí báwo? Because mi ti understand nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
It's alright. Ẹ ṣé gan.
Tìmí, àwọn Yorùbá bọ̀, wọ́n ní tara alẹ́ ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa. Tá a bá sọ fún un, hẹrẹ ò ní jẹ́ ká sùn tó bá dòru. Ẹjọ́ Ṣìkẹ́mi ni mo fẹ́ fi sùn yín o. Tẹ́ bá mọ nǹkan tó ń fojú ti fẹ́ rí. Tẹ́ bá mọ nǹkan tó ń fojú ẹ̀ rí. Ó ń fi ojú ẹ̀ hàn máa bọ̀. Ó kàn ń ṣe bọ̀bọ́ yẹn bó ṣe ń mú ni, ó kàn ń fojú ẹ̀ ráàrè.
Èmi rò pé wọ́n ti parí ọ̀rọ̀ tó wà láàrin wọn, kan tí ń bèrè ìfẹ́ wọn.
Ah, wọn ò parí ẹ̀ o. Wọn ò tiẹ̀ bá eré ìfẹ́ wọn lọ síbi kankan. Tẹ́ bá mọ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kò ṣe fẹnu sọ.
Ń gbọ́, kí ló ṣèwà àtọmọkùnrin yẹn?
Òun náà ní kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, torí òun ló dá ọ̀rọ̀ lẹ̀, òun náà ló dẹ̀ máa parí ẹ̀.
Ah,
Ó máa bàjẹ́ o. Ó kò kẹ́kọ̀ọ́ ni, ò lẹ́kọ̀ọ́ rárá. Ṣé èmi ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ń rán mi sílé?
Ẹ má bínú.
Ó dáa, kí ló ṣẹlẹ̀ o?
Mi ò, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀. Mi ò mọ nǹkan tó dé tó fi ń lé mi kiri. Mo dẹ̀ ti jẹ́ kó yẹ pé kò sí nǹkan kan tó máa dà wá pọ̀.
Tó bá yé mi dáadáa, ọmọkùnrin yẹn ń lé ẹ kiri pé òun fẹ́ fẹ́ ẹ, ò dẹ̀ ló lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Jọ, kí ni nǹkan pàtó tí o ṣe lè fẹ́?
Kò sí ìdí kankan tí mi ò fi lè fẹ́, torí pé mo ti mọ odò tó máa gbé mi rè, mi ì dẹ̀ gbọ́dọ̀ tẹsẹ̀ bodò.
Ṣìkẹ́ mi, èmi ni mo dá tó yìí, èmi ni mo dá tó yìí, ó mà máa pín níjọ́ kan. Ó jẹ́ ètè pọn mi nígbà òjò kó lè rí nǹkan dé bá nígbà ọ̀gbẹlẹ̀. Ó jẹ́ ronú ẹ̀pìwàdà ń sìn nígbà tí yàn kan dààmú ẹ̀.
tó bá tiẹ̀ mọ̀ yí pé o ò ní bọ̀bọ̀ ìfẹ́, o ò ní láti máa dà láàmú náà. Ah, o ti ń fún bọ̀bọ̀ yẹn ní wàhálà ṣe jù. Kí ló dé, kí ló lè tó ìṣèwọ̀ nìkan ni?
Ẹ ṣé, ìyá oníwàásù, torí òun rajà tó pọ̀ la ṣe ṣẹ̀dá ajé kò gbà. Tèmi ò bá tiẹ̀ nífẹ̀ẹ́ sí, kí ló dé tó ṣe kówó lé? Tó bá mọ̀ pé o ní interest náà, wá dẹ̀ lọ bá a.
Èmi ní interest nínú ta ni? Ọlọ́run má jẹ́. Ó tara ẹ̀ la kún sọ fún ẹ, ó ṣe láàrẹ̀.
Kí ló ṣe lára ẹ̀? Bí èmi mo ní kó má nà rí ọkọ.
Ah, àǹtí mi ṣe gbọ́ nǹkan tó sọ.
Ọ̀rọ̀ tó sọ yẹn pọ̀. Tó bá lè sọ adúrú nǹkan yẹn sí i, ó ti pọ̀ jù. Kí ló dé? Dúpẹ́ tiẹ̀. Ṣé òun ò dá tó lọ́mọbìnrin ni? You need to apologize to her now.
Sorry.
Keep your sorry.
Má bínú, wo àdúrà la máa gbà fún un.
Ká gbàdúrà fún ta ni? Èmi máa gbàdúrà fún eléyìí tí ó wà appreciative. Ọlọ́run má jẹ́ kí mi waste àdúrà mi bó mo ti ráyè òṣì. Ah.
Má ṣe pé ìjà máa gbàdúrà fún un. Ó tó ní ìdí nìyẹn. Ṣé o fi ìkú ní ìdádúrà báyìí?
Irọ́ èmi fúnra mi gan mo ní ìdádúrà tèmi tó mi jì lẹ́rù.
Network lálẹ́ yìí báyìí torí Ọlọ́run. Ah, Uncle Tifẹ́.
Báwo ni?
I'm fine, ẹ kálẹ́.
À ń Ṣìkẹ́mi gan.
Àṣìkẹ́mi ò mà sí nílé o.
Kò sí nílé.
Ah, ṣé ẹ pé kẹ́ tó wà ní?
Mo mọ̀ pé nígbà tí mo ń bọ̀ náà, ọ̀dẹ̀ pé wà nílé sọ fún mi náà.
Kò sí nílé.
Ó kàn mí lójú pé ètè máa bọ̀ kí n tè máa bọ̀.
Uncle Tifẹ́, ó dẹ̀ lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ bá yín sọ. Ẹ má bàdà láti pè Ṣìkẹ́mi.
Ah, ṣé kò lè?
Ah, no, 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 kó má bàa lè náà ni.
Okay.
Ṣé rí, mo máa ń rí yín bí ẹ̀gbọ́n mi. Nítorí pé tẹ bá jẹ́ ẹ̀gbọ́n mi, nǹkan tí mo fẹ́ sọ yìí náà ni màá sọ. Èmi kàn fẹ́ advice yín lóní ráńpẹ́ ni. Ah, gbogbo wa nìṣòwò ogun. Tẹ́já bá sọ lálẹ́ odò, àmọ́ iye tó tó. Ah, kí ló dé? Látijọ́ ètè tí ń wà lára yín lórí Ṣìkẹ́mi. Ẹ dúró ná, kí ni nǹkan tẹ́ ẹ rí lára Ṣìkẹ́mi gangan gangan tẹ́ ẹ rí lára obìnrin mi tẹ́ fi ń dààmú tó tó yìí?
Ah, Fọlá, you see, tó bá kan ọ̀rọ̀ ìfẹ́, tó bá ní kí ni mo rí lára Ṣìkẹ́mi, ìfẹ́ ni. And kí ni kan wá pa ìfẹ́? Sórí ìfẹ́, ó máa ń wù síbi téèyàn ò lérò. Ìfẹ́ máa ń lálẹ́ wò ni, èèyàn kì í gbìn. Ibi tí ìfẹ́ bá lè ti wà, kò kí ń sí, kò kí ń ní reason, kò kí ń sí di pàtó. Ìfẹ́ nǹkan ọkàn méjì ni tó bá ti attract ara wọn, lébùn máa ń pè ní chemistry. Sórí tí chemistry yẹn bá ti react, forget it. Ó ti react nìyẹn, ó dẹ̀ ń click lọ bẹ́ẹ̀ ni. Èèyàn kì í force ẹ̀, èèyàn kì í plant ẹ̀, fúnra rẹ̀ ló máa ń wù níbì kan. Tó bá ti wá wù níbì kan nìyẹn, àbí kí ẹ máa ṣe kí ni? Kó máa bomi ní, kó máa bomi ní, kó máa bomi ní. You see, má jẹ́ ká sọ̀rọ̀ ìfẹ́ àárín mi àti Ṣìkẹ́mi. Jẹ́ ká fi yẹn dìgbà mi. I want to tell you something. I love that girl.
Uncle Tifẹ́, ah ah, èmi náà kì í ṣọmọdé.
Yeah. Ah.
Ah ah, ẹ má sọ̀rọ̀ ìfẹ́ fún mi, mo mọ̀ nípa ìfẹ́ dáadáa. Ṣé rí àwọn ìfẹ́ kan wà tó jẹ́ pé ìrọ̀rùn ló máa ń bá dé. Kò ní níyàn lára rárá. Èèyàn máa máa enjoy ẹni tí èèyàn nífẹ̀ẹ́ gan-an náà máa máa gbádùn ẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ tó bá ti ń mú palára dání, tó bá ti ń mú ìnira dání, ìyẹn ò kì í ṣe ìfẹ́. Ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣìkẹ́mi ò nífẹ̀ẹ́ yín. Ah, àrùn ojú ni kíní yìí. Ẹni tó jẹ́ pé ẹ máa máa pè nígbà mi, fóònù máa wà lẹ́gbẹ̀ẹ́ o, kò ní gbé. Ó máa sọ fún yín pé òun wà nílé kẹ́ máa bọ̀. Nítorí pé ẹ̀ ń bọ̀, á dìdí jáde kúrò ní kẹ́ mú bàbá lé, á jẹ́ kẹ́ dààmú wá. Ẹ wá sọ fún mi, ṣé ìfẹ́ nìyẹn ni? Ah, ẹ̀yin náà ẹ̀dẹ̀ jókòó kẹ́ rò náà. Ṣé ẹ̀yin náà ò tiẹ̀ wò gbókè kẹ́ tiẹ̀ kẹ́ yọwọ́ ẹ̀ sí bí out ni, kẹ́yìn náà kẹ́ move on pẹ̀lú life yín, kẹ́ tiẹ̀ wojú ẹlòmíì? Ó ń frustrate yín.
Fọlá. Kí ló fẹ́ pọ̀ mo ṣe?
Ṣé tí mo bá gbà yín nímọ̀ràn, ṣe lè tẹ̀lé? Kí wá ní nǹkan táwọn ṣe báyìí?
Kò yé mi. Kí ni wọ́n fi ìpàlẹ̀ ṣe?
Ẹ kú jókòó, àfọ̀rẹ́.
Ah, really?
Mama,
Sorry, pàdé mi nìyẹn. Ṣẹ́gun Ṣòkòtì lórúkọ ẹ̀. Àwọn eléyìí, àjípọ̀, wọ́n lè mú bíúrì gbẹ. Ah! Ṣẹ́gun, Fọlárin, ọ̀rẹ́ ẹ̀ Ṣìkẹ́mi.
Nice.
Ó ní boyfriend náà ní toast ẹ̀. Mo mọ̀ tó rò. Yeah. All right, no problem. Ah, kò sí wàhálà. All right, go take care. Eh? Right, no step yẹn o. Alpha. Yeah. Kí ló ń bọ̀? Èwo ló ṣe?
Kò ṣe tọ́lọ́run.
Ṣẹ́gun Ṣokotí. Ọmú. Mo ti ń bọ̀.
Kí ló ń bọ̀ láti gbòòrò ni àti pé kí ló ń wá ṣe ń bì?
Mọ̀ ni.
Níbí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ìsìnkú mi.
Wà náà nǹkan.
Torí mo rí pé
Ẹ dé, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀. Ó kàn wá rí mi fún business lásán. Ọ̀tọ̀. Ọ̀ wo yà sọ nǹkan mi o. Ẹ má fà. Báwo ni? Ilé tó lọ ń jọ́ sí tó ti mọtí, wọ́n padà fẹjọ́ ẹ̀ sùn mí.
What's up?
Fọlá. Fọlá. Ìyá mo ti wá wà mẹ́.
Hello, baby.
Oh, sexy. Wow.
But kí ló dé tó fi pẹ́?
Wọ́n má bínú sí mi. Ṣọ́ra àwọn kan tó ní kí n bẹ get náà ni mo try láti arrange. But trust me, everything to us set.
O ti bá mi get everything. Oh, you're a darling.
You're welcome, baby.
Thank you.
Ah, looking so sexy.
Really?
Ọmọ odò. Ọmọ odò, man. Yeah. 16. Ah, wọ́n á gbọ́ lálẹ́ yìí. Wọ́n dárọ̀. Wọ́n sáré sálọ wà láwọn sálámọ̀. Come on, baby, after you.
Ṣé mo wò fíìmù? Kí ló ń ṣẹlẹ̀? Àwọn èèyàn ló mọ orí olóńgbò látọ̀.
Irú ìbéèrè òṣì wo nìyẹn? Ṣé wọ́n jẹ́ ọlọ́pàá èrò náà ni? Àbí mo jẹ́ bèbí àná kó tó máa bí mi mo tí ń bọ̀? Ṣé mo jẹ́ kókó ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Jọ sọ fún mi nítorí Ọlọ́run. Kí ni gúlégúlé tó wà láàárín wa àti Tífẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Torí mo ti ń nọ́tìsì yín tipẹ́ o.
Àbọ̀ dẹ̀ lélẹ́yìí. Kí ni gulegule tó wà láàárín mi àti Tífẹ́? Ṣé wọ́n gọ̀ ni? Kí ni gulegule tó máa ń wà láàárín ọkùnrin àti obìnrin?
Aṣọ òní ní ìbáyìí. Aṣẹ́wó ni ẹ̀mí tí ẹ̀ mọ̀, aṣẹ́wó ni mo bá gbé látọjọ́ yìí.
Ẹjọ́ ló fẹ́.
Kí ni? Àìfíní pé ní àìfèèyàn pèèyàn ló máa rò kó sọ́bàǹtẹ̀ lọ́rùn. Tí Fọlá bá tiẹ̀ fẹ́ ṣe ìranù, ṣé kò yẹ kó súnmọ́ kéré?
Ee, yẹn kò má sọ, mi ò ṣe ìranù, mi ò ṣe ìranù. Kò síbi tí ìfẹ́ obìnrin ò lè lọ sí tí ò bá ṣàtìlú sọ̀rọ̀ ọkọ ara lé ẹ̀.
Bó ṣe ń dájú ara rẹ̀. Ṣé wọ́n ló kọ́kọ́ mọ ti fẹ́ ni àbẹ́ mi? Ṣé wọ́n ló mú ti fẹ́ wá nú ilé yìí? Èmi ni mo mú ti fẹ́ wọnú ilé yìí wá.
Ìgbà yẹn ń kọ́ ìtàn ní gbogbo yẹn, ìgbà tó jẹ́ pé wọ́n ló mú ọ nílé ẹ̀kọ́. Ṣé kó tí gbogbo wá ń bíbá ìlọ fi sọ pé o ò ní nǹkan kan fi ọmọkùnrin ṣe? Pé tí mo wá fẹ́ fẹ́ kí lọ fẹ́, àbí àti mi ṣé kò sọ bẹ́ẹ̀ ni?
Lóòótọ́ sọ bẹ́ẹ̀, ó ní òun ní nǹkan tó fẹ́ fi ọmọbìnrin ṣe.
Wo nǹkan téèyàn kan jẹ tó ń rún nínú, àjẹpọ́nulá ló jẹ́ fẹ́ lómi, ṣó ti gbọ́? Àjẹpọ́nulá ló ti máa ń jẹ́ fún mi.
Ṣìkẹ́ tá a bá dájọ́ ọ̀daràn, Ọlọ́run máa tún dá. Ìṣojú gbogbo wa ló ṣe sọ fún wa pé ó ní nǹkan tó fẹ́ fi ọmọkùnrin ṣe. Kó má lè lọ já sí pé ó wà bẹ́ẹ̀, ó tún lọ bẹ́ẹ̀, kó má jẹ àǹfààní kankan fún èèyàn kankan. Ẹ́ kò dá bẹ́ẹ̀ tí
Wá sọ wípé mi ò ní nǹkan kan bọ́ ọmọkùnrin yẹn ṣe. Ṣé yẹ kó òun fẹ́? Ah ah, obìnrin ní gbogbo wa náà. A dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin wa yóò gbèrò.
Síbẹ̀síbẹ̀, Ṣìkẹ́mi, ilẹ̀kùn tilẹ̀kùn ọ̀pọ̀ ẹ̀gbọ́n gbọ́ ni bá a kú ìṣe tán. Ṣé nítorí pé a máa wá kú ká máa wá sùn mọ́?
Kí la máa ṣe báyìí?
Ibo ni mo wá sí ìlú pa? Fọlá, tí mo bá wá rí ti fẹ́, jọ bá mi sọ fún pé mo fẹ́ rí.
Ẹ fẹ́ rí.
Ó ní tájárí tó fi ń gbó, ó dẹ̀ ní tágbòrí tó fi ń kùn. Olè tó tú ẹṣin lẹ́ẹ̀kan tó bá béèrè lọ́wọ́ ẹ̀, òun náà máa rí nǹkan sọ. Tí mi ò bá ní reason báwo ló máa ṣe ní bó ṣe ń ṣe? O ò dẹ̀ try láti understand nǹkan tí mo ń explain fún ẹ.
Ah, Ṣìkẹ́mi, sórí kò sí èèyàn tá a máa fún lọ́kọ́ láyé tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. You see, mi rò pé ó lè dàbí mọ́. Torí gbogbo ìgbà tí mò ń fìfẹ́ hàn sí ẹ, ṣe ló ń ta omi ìfẹ́ mi dànù. Ah, èmi ò ní nǹkan kan against ẹ, but kíní kan ni màá fẹ́ kó yé ẹ. Sórí táwọn èèyàn bá ń sọ pé bá òkú ìṣe ò tán, òwe kọ́ ò, ìmọ̀ràn àwọn àgbà ni. Téèyàn bá wá jókòó tó bá dáadáa rí pé bá òkú tó tọ́, ìṣe ò tán. Tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Tá a bá dẹ̀ ṣubú rè, àní tó ẹrù wa dì. Àwa ní ká wá ṣe kíni, ní ká múra kiri. Ní ká múra kí ìrírí ayé tá à ń rí kó má ti wá ṣubú.
Kò wá yé mi bẹ́ẹ̀, èmi ò yé mi bẹ́ẹ̀. Èmi náà ti wá rò ó, mo ti dàrú sọ́tùn, mo ti dàrú sósì. Mo ti rí i pé ìfẹ́ òtítọ́ ló ní sí mi. Torí ẹ̀ ni mo ṣe padà wá pé kí n wá bẹ̀ ẹ́ pé mo ti gbọ́ gbogbo nǹkan tó bá mi sọ. Mo dẹ̀ ti ṣetán láti ṣe anything tó bá ní kí n ṣe.
Kí n dáríjì ẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ìgbìyànjú mi láti jẹ́ kí iná ìfẹ́ mi àti Ṣìkẹ́mi jù sókè kọ́ ló já sí. Kàkà kéwé àgbọn rọ̀, ń ṣe ló ń fi ojúmọ́ lé sí.
Ṣé pé kò sádéhùn fífẹ́ kankan láàárín wọn? Àti pé kí ló wà láàárín wa àti Fọláyọmí?
Fọlá, kò sí nǹkan láàárín wa.
Ṣé pé ẹ̀yin méjèèjì fẹ́ra yín?
Rárá o, a ò fẹ́ra wa. Gbogbo eléyìí tá à ń ṣe àdàbí ọgbọ́n ni. A kàn dúpẹ́ pé gbogbo bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lọ́lọ́run jẹ́ kó rí.
Ṣàlàyé fún mi.
Fọlá ló má báyìí wá.
Uncle Tífẹ́, ṣé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi tẹ́ dẹ̀ ready àti fẹ́?
Yeah, mo nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi dọ́kàndọ́kàn.
Pẹ̀lú bó ṣe ń fi ń ṣakọ tó ń wà láàyè, ẹ sì nífẹ̀ẹ́ náà.
Bẹ́ẹ̀ni, torí pé mo nífẹ̀ẹ́.
Well, tẹ́ bá máa fẹ́ Ṣìkẹ́mi, ẹ máa ní ìdá tí kọ́kọ́ fẹ́ mi.
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Nítorí Ọlọ́run, táwọn èèyàn bá rí èmi àti ẹ̀pá ń fẹ́ra wa, kí ló máa sọ? Irú ojú náà máa fi wò wá. No, no, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry. Mi fẹ́ ká sọ lọ́bẹ̀rẹ̀ rárá. Ṣùgbọ́n jọ.
Uncle Tífẹ́, èmi tí mo sọ̀rọ̀, ẹ tí ẹ mọ reason tí mo ṣe sọ. Ẹ bá tiẹ̀ ṣe kọ́kọ́ bí mi ná pé kí nìdí tí mo fi sọ nǹkan tí mo sọ.
Okay, gbọ́ kí ni reason o?
Ẹhẹ́n. Kò ń ṣe pé mi náà ready àti fẹ́ yín. Ṣé rí Ṣìkẹ́mi bó ṣe wà yẹn? Mo nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi gidi gan. Mo dẹ̀ fẹ́ nǹkan tó dáa fún un. Ṣùgbọ́n as it is, mo rí i pé ọkàn ẹ̀ le, ó jálágídí. Kò fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó kàn ṣáà ń bínú, ó kàn ṣáà ń ṣe kíní kan. Ojú ẹ̀ ṣú, kò rí nǹkan gidi tó wà níwájú ẹ̀. Ohun torí ẹ̀ ni mo ṣe wò pé okay, kí ni nǹkan mi tí mo bá dá sí, Bóyá nǹkan lè work out láàárín ẹ̀yin méjèèjì. Ṣé rí Uncle Tífẹ́, láti èní lọ, èmi àti yín, mo fẹ́ ká kọ́kọ́ máa pretend bí ẹni pé à ń fẹ́ra wa. Ká jọ máa jáde, ká máa ṣeré ìfẹ́ lójú Ṣìkẹ́mi. Ṣé mo wí pé from there, ara bẹ̀rẹ̀ sí máa tá díẹ̀díẹ̀. Ṣé rí bó ṣe wà yẹn, kò ń ṣe pé òun náà ò nífẹ̀ẹ́ yín o, ṣùgbọ́n ọkàn ẹ̀ ló kàn le. From there, ọ̀rọ̀ yín máa máa wà lókun àyẹ̀. Ọ̀rọ̀ yín máa máa wà lórí ẹ̀mí ẹ̀. A máa fún yín l'attention, a máa care nípa yín. Ṣó ti yé yín? A máa wà troubled. Bí feelings yín ṣe máa grow lọ́kàn ẹ̀ lọ nìyẹn títí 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 tó máa fi di stage kan tí ò fi ní lè stomach ẹ̀ mọ́, tó fi máa wá sọ pé okay, yes, òun ti fẹ́ fẹ́ yín.
Trust me, ọ̀rọ̀ ló sọ.
Ṣé wàá rí báyìí?
Mi ò tẹ̀ ẹ́ bá rò lọ síbẹ̀ rí. Wow. Ṣòrí tí plans bá lè work, máa jọ ẹ lójú.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín, that's a very good idea.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin lẹni ìyàwó yín. Mo assure yín.
Àmín, àmín, àmín.
A jẹ́ pé bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí. Ṣé pé tí Ṣìkẹ́mi bá padà wá sí, wàá gbà?
Ẹ wò, tí Ṣìkẹ́mi bá nawọ́ ìfẹ́ sí mi, èmi gan ṣetán àti fàmúra.
Ṣé mo dúpẹ́ wo èyí tó kù fílẹ̀ fèmí, láìpẹ́ láì jìnnà èsì ayọ̀ la máa gbọ́.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣé gan ni mà. Ẹ wò, mo lè jẹun báyìí.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe dé bíbá?
Àná tí a lọ sí club, ó mọ̀ tí ó yó gan. Mo wá fẹ́ pé since tèmi náà wà tipsy, ká má lọ wa mọ́tò, ká má lọ ṣe ara léṣe, ká wá hòtẹ́ẹ̀lì kan, ká fara pamọ́ síbi di àárọ̀ ọjọ́ kejì. Ìyẹn ló jẹ́ ká sùn mọ́jú.
So ìgbà tó gbé mi dé bíbá, kí ni nǹkan tó wá ṣe pẹ̀lú mi?
Èmi gan ò lè sọ pé nǹkan báyìí pàtó ló ṣẹlẹ̀. But nǹkan ẹyọ kan tí mo mọ̀ ni pé gbogbo nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, mo fẹ́ ká gbà pé normal body chemistry wa ló react. And adult làwọn méjèèjì. So ká ní pé ara wa ló béèrè fún, or ká ní pé bọ́lọ̀ ṣe fẹ́ kó rí nìyẹn. But ju gbogbo ẹ lọ, I'm sorry.
Tife, you're sorry. Just like that. You're sorry. So o kò take advantage wípé mo ti mu ọtí yó. O dẹ̀ wá ṣe nǹkan tó wù ẹ́ pẹ̀lú mi, àbí?
No. Fọlá, you take advantage, eh? Well, I mean, I'm sorry.
Problem. Mo lérò pé o mọ̀ túmọ̀ nǹkan tó ṣe ṣá. Tífẹ́, ẹnikẹ́ni tó bá mọ ìṣe jẹ, ó gbọ́dọ̀ mọ ìpín ojú èèyàn. Kò sí wàhálà. Níbo laṣọ mi wà?
Wà ní wardrobe.
Jọ̀ọ́, ṣó lè excuse me, mo fẹ́ wọṣọ.
Má bínú. I'm sorry. I'm sorry.
Excuse me. Hey. Hey. Oh.
Èèyàn tẹ̀ bá ṣe ń fà kan nìkan rú.
Ẹ dẹ̀ máa wá wo àǹtí mi. Èmi wò ó pé kí n yọ kúrò nínú ìyà ìfẹ́ ni. Èmi ò mọ̀ wípé ìfẹ́kúfẹ̀ẹ́ wà lọ́kàn tiẹ̀ náà.
Àwọn ọkùnrin wa ṣá, ojú kòkòrò yìí ni. Ẹ Fọlá, kí la wá fẹ́ ṣe báyìí?
Kò sí ṣíṣe, kò sáì ṣe o. Ẹran tó pa sílẹ̀ ó máa gbé ni o. Ó ní láti dúró tì ní. Ẹ ṣáà ní sọ wípé kó fi mí sílẹ̀ kó lọ fẹ́ Ṣìkẹ́mi.
Èmi rò pé.
Àǹtí mi, kí ni nǹkan tẹ́ ń rò? Ẹ rò pé kí ni? Kémi wá jìyà gbé àbí? Kí n fara ṣòfò? Ah, ah, irọ́ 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 irọ́, èmi ò fẹ́ yẹn o. Wọn ò ní fi èmi ṣe ètùtù ìfẹ́. Wọn ò ní fi re tèmi ṣàpínlẹ̀. Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé o.
Ó sún sí mi lẹ́nu, ó buyọ̀ sí o. Kí la wá fẹ́ ṣe báyìí? Kò yé wa.
Kò jọ. Kí ni mo sọ? Kò jọ, kò dẹ̀ ní ẹ́fà jọ láíláí. Kàkà kẹ́kọ̀ọ́ má jẹ́ sísìn ayé àfi ṣàwàdà. Tí ò bá ti jẹ́ èmi, kò lè jẹ́ òun. Mi ò ní lájú mi sílẹ̀ kò fẹ́ Ṣìkẹ́mi. Bólúwa ti fẹ́, ó máa burú gan-an, ó máa wà á lẹ́sùn. So o ti ya sáré gbàgbé àbí? Ẹ́ o ti gbàgbé.
Fọlá, kò sádìmù ìfẹ́ láàrin mi àti ẹ.
Can you imagine that? Kò sádéhùn fífẹ́ láàrin èmi àti ẹ. So ìwọ ò mọ̀ yẹn kó tó ṣe nǹkan tó ṣe. Ó mọ̀.
Fọlá, gbogbo ọ̀rọ̀ tó wá ń gbàgbé ní gbàgbà ọtí yìí, èmi àti ẹ ti sọ àti yanjú ẹ̀, á lè ti gbàgbé àti fi tì síbì kan.
Ó easy fún ẹ láti sọ bẹ́ẹ̀. Tífẹ́, ó easy fún ẹ láti sọ wípé a ti sọ, àti yanjú, àti gbàgbé ẹ̀. Ṣùgbọ́n kò rọrùn fún ẹ láti gbàgbé. Akẹ́yìnjẹ ò mọ̀ wípé fùrọ̀ ń ta adìyẹ. Ṣé ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti èmi ò gbàgbé o. Ah, mi ò tiẹ̀ gbàgbé rárá àti rárá. Gbogbo ìgbà ni mo máa ń rántí. Ṣó ti yẹ? Jẹ́ kí n wá sọ fún ẹ. Ṣé orí mo yẹ wà? Mi ò lára ìjà. Mi ò lára ìjà mi bálẹ̀ bìkan. Á bẹ́tà kó tètè wá nǹkan tó fẹ́ ṣe sí ọ̀rọ̀ lẹ̀ yìí kó tó dogun, kó tó dọ̀yẹ, kó tó di wàhálà sí ẹ lọ́rùn. Ṣó ti gbọ́? Mi ò ní lajú mi sílẹ̀. Mi ò tiẹ̀ ní gbà kó fi mi sílẹ̀ kó lọ fẹ́ ṣiṣẹ́ mi láyé mi báyìí kọ́.
Ti fẹ́. Orí ìrònú ló ṣe wà. No, ìrònú ló ń bọ̀ bọ̀ yìí. Tó bá gbàgbé lọ́jọ́ kan náà mo ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Mo sọ fún mi pé lè bí ìrònú ló ṣe.
Ṣàlàáfíà ni ṣe pẹ̀lẹ́ sí dáadáa ni o. Bẹ́ẹ̀ ni, ṣe ní bọ́lá máa ṣe ìrìn àjò ẹ̀dá láyé bí èèyàn ṣe máa rìn nìyẹn. Gbogbo ètò bá wá já sí ìfẹ́ ni màá bá mi lọ. Ẹ ibẹ̀ la ló wá já sí o. Dìde dìde ń bẹ̀rẹ̀ dìde dìde. Ẹjọ́ máa lura yín pẹ́ pẹ́ pẹ́. Ẹ̀yin ẹ máa fi gbé ọmọ yín wá gbọ́ o. Kò bínú sí o. Ọ̀rẹ́ ni gbogbo yín máa jẹ́. Má bọ̀ má bọ̀ má bọ̀. Kò bínú. Ọ̀rẹ́ ni gbogbo yín máa jẹ́. Kò bínú, ṣó ti gbọ́. Bó bá ṣe ń fẹ́, kó bóun náà bí ọ̀rẹ́ má bàjá. Ṣé wàá rí Ọlọ́run tó pèsè àwọn fún òun?
Ọkọ alálùbárí.
Ṣe máa ń ṣe nǹkan. Àwọn ìrírí tí mo ti rí ló jẹ́ kí èmi náà máa hùwà bẹ́ẹ̀ yẹn sí ẹ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú sí mi.
Kẹ́mi, lóòótọ́ ni pé àìmọye ẹyẹ l'Elédùmarè dá sáyé, ṣùgbọ́n ọ̀kín lọba ẹyẹ. Àìmọye ẹranko l'Elédùmarè dá sáyé, ṣùgbọ́n kìnìún ló fi jọba ẹranko.
Bẹ́ẹ̀.
Kì í ṣe pé mi ò róbìnrin rí o. Àìmọye obìnrin dẹ̀ l'Elédùà dá sáyé. But you are a nice piece of God's handiwork.
Wow.
Ṣòrí ọmọ nífẹ̀ẹ́ máa ń pààyàn bí ọtí. Ìfẹ́ a máa ṣe ní bálabàlá ń gbà mí. Tí nǹkan míì bá wà lẹ́yìn kí nǹkan máa pààyàn bí ọtí. Bí ìfẹ́ ṣe ń ṣe mí nìyẹn. Mo wá fi ń dá ẹ lójú lénìí pé gbogbo nǹkan tó máa ń múnú obìnrin dùn, táyọ̀ ẹ̀ fi ń kún, gbogbo ẹ̀ pátá lèmi kíní máa ṣe fún ẹ. From the bottom of my heart, I love you so, so much.
Ìwọ náà mọ̀ pé nínú gbogbo òkúta, kán ló ṣọ̀wọ́n jù. And thank you so much for loving me. I love you so, so much.
Thank you for coming into my
Thank you for loving me.
Ó jẹ́ kó mọ̀ pé inú kan àti òtítọ́, kí èèyàn má dẹ̀ fi nǹkan pamọ́, ó jẹ́ nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì. Nítorí ìyẹn gangan ló máa ń mú ìfẹ́ dúró. Mo ṣe nǹkan kan sẹ́yìn tí mo mọ̀ pé ó jẹ́ kí n ti sọ fún ẹ. Àmọ́ látara ìfẹ́ tí mo ní sí ẹ, mi ò fẹ́ kó bínú, mi ò dẹ̀ fẹ́ lose ẹ. Mo ṣe fi pamọ́. Àmọ́ stage tí mo wà sí, mi ò ní choice than to come out straight kí n ṣàlàyé fún ẹ.
Pé o ti bímọ rí. Mo mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti mọ̀ for a very long time ago. Mo kàn decide láti máa béèrè lọ́wọ́ ẹ̀. Since tó o fẹ́ sọ fún mi àbí since tó o make mention ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe rò pé kí n má béèrè lọ́wọ́ ẹ̀. Moreover, ọmọ òun ṣàrùn ẹ̀. Ṣé o wá bímọ rí yẹn wá jẹ́ nǹkan tí ò dáa? Nǹkan tó dáa ni. Àti pé nǹkan tó bá jẹ́ tiẹ̀, èmi náà ni now.
Thank you very much for your understanding.
You're welcome.
Torí Ọlọ́run, má bínú. Kò ń ṣe nǹkan tó wù mí lọ́kàn pé kí n fi àdúró nǹkan bẹ́ẹ̀ yẹn pamọ́ fún ẹ. Àmọ́ ìyẹn kọ́ gangan lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé àwọn òbí mi pè mí, wọ́n fàáké kọ́rí pé ìyàwó àtàwọn ẹbí tiẹ̀ ti wá bẹ̀bẹ̀. Pé mo ní láti gbà padà dandandan.
Eh?
Mo dẹ̀ fẹ́ kọ̀rọ̀ sáwọn òbí mi lẹ́nu kó má tún jẹ́ wàhálà yẹn lèèyàn tún máa rán. Àmọ́ kò sí nǹkan kan bí ìfẹ́ láàárín èmi àti ẹ. Ìwọ gangan ni mo fẹ́. Tí ìwọ bá kúrò láyé mi nísìnyí, kò lè sí ìdùnnú torí feelings tó kéré jù báyìí mi ò ní fún ẹ. Àmọ́ mo kàn ní láti tẹ̀lé àṣẹ àwọn òbí mi. Mo ṣe ní kí n ṣàlàyé fún ẹ. Bó ṣe understand tọlọ́mọdé, I mean, understand situation ayé mi. Torí Ọlọ́run.
Mo wà níta ilé ẹ̀.
Ṣìkẹ́mi,
Kí ló ṣẹlẹ̀?
kí ló wá ṣe ń bí?
Kí ló mí pé kí ni mò ń ṣe níbà? Ìgbà tí mo expect ẹ títí lánàá tí mi ò rí ẹ ni mo ṣe wá wò ẹ́ lé, àbí mi lè wá wò ẹ́ lé mi?
Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ lẹ́nu yẹn? Báwo ló ṣe máa wá mi wálé? Ló ṣe máa wá mi wálé tó mọ́rú nǹkan tó wà nílé ó dẹ̀ ló wá mi wálé. Tó o bá ti rí mi, wàá mọ̀ pé bóyá nǹkan kan kọ́ mọ̀ bí mo ṣe wá yẹn.
Ó mọ̀ gbà tí mo ti ń try nọ́mbà ẹ ni. Mo try nọ́mbà ẹ títí títí látànà, nọ́mbà ẹ ò lọ.
Ó dẹ̀ ló ń pè mí lórí fóònù, pè mí lórí fóònù títí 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 tí kò dá. Nígbà tí fóònù lọ, ó ṣe wá lọ́ngbà tó débi.
Èmi ò mọ̀ o.
O ò lè wá mi wálé, o ṣe máa wá mi wálé. O lè wá mi wálé jáde.
Ẹ dúró, àǹtí. Àbẹ́ ìmọ̀ aráṣẹ́ wo yìí. Ó tún wá ọkọ mi wá sílé wa, matrimonial home wa, ó mà láyà o. Akin, kí ló ń ṣẹlẹ̀?
No, just relax.
Relax kí ni? Èèyàn wá, àǹtí, ẹ kúrò níbí báyìí.
Ah, Akin, ṣé òun gbọ́ bí baby mama ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ anyhow?
Èmi baby mama, ó gbọ́.
Relax now.
Àbí wèrè ni ẹ?
Wo, èmi á ṣe léṣe o, tó ń bá mi sọ̀rọ̀ anyhow ṣé o.
Má ṣe kiri kankan lẹ́sẹ̀ yìí náà lè dá wà lálẹ́. Relax.
Kí ló wá ṣe?
Relax.
Ṣé ìwé bóyá wà ní wẹ̀rẹ̀? Èmi á ṣe lè léṣe fún ẹ ní.
Lẹ́nu sọ̀rọ̀ jáde lẹ́nu sọ̀rọ̀. Má nà, má nà, yẹ yẹ yẹ.
Tẹ́ni tẹ́ni ó ń bèrè mi. Ẹ wo, èmi ò ráyè gbogbo rubbish.
Ó ṣì sọ ó ṣì padà. Ṣé bí ìwọ wá sílé ọkọ mi? Ẹ ó wá bá mi sọ̀rọ̀ ẹni àwọn ìwọ tí mo jáńjálá ọkọ mi bá mi sọ̀rọ̀. Ṣé ẹni? Ṣé láwọn tó wọ́n máa nù ẹ́?
Wọ́n máa ná ta ni?
Wọ́n máa dín pẹ̀lú ẹ̀.
Dí pẹ̀lú ta ni? Dí pẹ̀lú ta ni? Wọ́n máa dí pẹ̀lú ta ni?
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó sì bọ́ sí bíbá ìjàre níranù aṣẹ́wó.
Nígbà tí wàhálà yìí pọ̀, mo wá sọ fún ọmọkùnrin wípé mi ò ṣe mọ́, ṣùgbọ́n kò dá mi lóhùn. Ṣe ló tún ń lé mi kiri. Lóòótọ́ ni mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi o, àmọ́ ìyàwó ẹ̀ ò jẹ́ kí n gbádùn. Ní ọjọ́ kan.
Ah! Wọ́n ṣe sọ náà lórí. Wọ́n sọ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ṣìkẹ́mi, ìwọ, ó dẹ̀ wá jókòó tí ọkùnrin ọlọ́kùnrin ní ilé bíbá.
Kí ló dé? Kí ló ń wá mi báyìí? Kí ló ń wá mi?
Kí ni wàá bí? Orí ò pé fọ́rọ̀ tó sọ yẹn. Orí ẹ̀ ti dàrú. Sórí, mo ti jú mi sí, ó yá, ilé.
Ṣé mi sọ fún ẹ pé mi ò ṣe mọ́ ni? I'm done with you.
Ó ṣe kí ni mọ́? Ó ṣe kí ni mọ́? Àwọn ò tó bẹ́ẹ̀. Wàláì mẹ́ta lẹ́yìn ò tó bẹ́ẹ̀. Ó ṣe kí ni mọ́? Lẹ́yìn gbogbo nǹkan tí mo ná ní ẹ lórí, ó ṣe.
Sọ̀rọ̀ ee, young man, padà sẹ́yìn jáde. Kí ló ń ṣe ẹ́? Ká ṣe gbà pé làákàyè ò tí ì mọ bó ṣe ń tọ́jú obìnrin, orí ò tí ì pé débẹ̀. Ó dá mi lójú pé ìyá kan ló bí ẹ, obìnrin dẹ̀ ni. Ṣé kò yẹ kí wọ́n kọ́ ẹ bó ṣe ń treat obìnrin ni?
Ọmọkùnrin yóò mọ̀ mí. Mo burú o. Mo burú tí inú bá dẹ̀ ń bí mi, tí bá ń bínú mo máa ṣe rubbish. Mo máa ṣe rubbish.
Tó bá bínú lórí ìbínú ẹ, tó bá ṣe rubbish, máa fún ẹ rubbish. Máa rubbish ẹ dànù. Àbórí yóò pé ni. Kí ló ń ṣe ẹ́? Ibo ló ti jáwọ́ tó lókun lọ́rùn? Ah, máa sọ ẹ mọ́lẹ̀ bí ẹran ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀. Please get out of my house.
Jáde.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ wàhálà.
Ó jẹ́ ètè jáde sí.
Tí Ṣìkẹ́mi ò bá tẹ̀lé mi, mi ò lọ sẹ́ni wẹ̀. Ó yá bí mo ṣe ń wú ẹ̀ yẹn. Ilé.
Wá ṣe
Get out of my house! Are you mad? Idiot. Kò wá bí òun sọ̀rọ̀ sí. Kókó kó sí kò mi. You better get out and get out of this place. Idiot. No, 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 no. Kì í ṣe. Ah! Young man! Quiet!
Ẹ kálẹ́ o.
Ẹ kú iṣẹ́.
Jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ṣé mo lè rí àwọn papers?
Oh, okay. All right.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí boot yẹn.
Ah, officer. Ṣé ẹ mọ̀ mí?
Actually, mímọ̀ yín ò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ tiwa. Iṣẹ́ tiwa làwa ń ṣe. And we are doing this for your own protection.
Ah, àdúgbò yìí ni mò ń gbé.
Ẹ ẹnu estate wa ń bí báyìí.
Oh yes. Estate ni mò ń gbé, àdúgbò yìí ni mò ń gbé náà.
Mi ò lè wá mọ̀ yín o.
Ẹ mójú yìí. Ah.
Alright, with your papers, probably ẹ jẹ́ kí n máa lọ. A máa mọ̀ra ńgbà míì.
Yeah. All right, ẹ kú iṣẹ́.
Alright, have a nice day.
Yeah.
Bí ọmọbìnrin yẹn ṣe fún mi o. Níjọ́ tí o gbé mi, torí ẹ̀ ni mo ṣe parọ́ fún ọ wípé mo wọ one chance. Àtìgbà yẹn báyìí, eré ọkàn máa ń jẹ́ mi. Torí nígbà tí wọn náà dé, ó sọ fún mi wípé ó ti bímọ rí. Tèmi àti ẹ bá wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wá ń sìn. Tó bá lọ dọ̀la tíyàwó tí náà bá bímọ ńkọ́, tó ń padà wá tó bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú. Kí ló fẹ́ kí n ṣe? Èyí tó wà lọ́rùn mi tẹ́lẹ̀, mo sì ń bẹ Ọlọ́run kó dáríjì mi. Mi ò dẹ̀ fẹ́ dákun. Torí ẹ̀ ló jẹ́ kí n máa hùwà bẹ́ẹ̀ yẹn sí ẹ. Seriously, I love you so much. But I'm confused. I don't know what to do. That's why I'm just behaving like that.